Olè, olè, olè.
Ẹ ń bí mi pé kí ló ṣẹlẹ̀? Àṣebájọ ọmọ yín ni. Ẹni kọ́ ọmọ wa ra búrẹ́dì, ó mọ ẹ̀yìn ó kò sínú pátá. Ní ìdírú ẹ̀rí láyé mi.
Àlàkẹ́, ń gbọ́ òkè yìí sí pátá.
O lè mọ bó ṣe débẹ̀, o lè mọ bó ṣe débẹ̀, o lè mọ bó ṣe débẹ̀.
Ilẹ̀ ìwọ mẹ́rin ṣe dénú pátá. Mi mọ́ pọ́ tí ń yé ìyá Àlàkẹ́. A ti ń pọ̀rọ̀ yìí lówè, ó ń láró nínú. Ṣé ní ọjọ́ ọ̀la ọmọ yín lẹ́mìí bá yín dùn ún? Kó má ìwọ́n máa padà kó táyà sí yín lọ́rùn gbẹ̀yìn ni. Ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ Àlàkẹ́. Ẹ ti fẹ́ gbọ́, ẹ má rán Àlàkẹ́ dọ́dọ̀ mi mọ́. Ẹ má rán dọ́dọ̀ mi mọ́ o. Tẹ bá tún rán wá sí ọ̀dọ̀ mi, wọ́ máa fi mọ̀ ẹ́ dọ̀tí ọmọ àlè.
Olè, olè,
Ẹ jẹ́ ká lọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má bínú. Búrẹ́dì ni mo fi ẹ jẹ́ àlọ́.
Orí kan tó kọ́ bọ́ wà. Àlàkẹ́, kí ló tó ń fara ẹ̀dùn fèṣù? Ìwọ lánàá, ìwọ lónìí bí ẹkùn apọkọjẹ.
Ọmọ tá a bá kọ́ tí ò gbọ́ yóò jẹyàn ẹ̀ níṣu bó dọ̀la.
Mo mọ̀ pé gbogbo rádaràda tó ń ṣe kiri náà lélẹ̀ tó fi kó bàbá ẹ̀ sínú ìrònú tí bàbá ẹ̀ fi kú. Mo ti bá tèmi débì kan.
Ọmọ tá a bá kọ́ tí ò gbọ́
Àlàkẹ́, jókòó kó ro orí ara ẹ̀. Mo ti bá tèmi débì kan o. Ro orí ara ẹ̀ kò mọ̀ kó tó fẹ́ ṣe.
yóò jẹyàn ẹ̀ níṣu bó dọ̀la.
Ìwà dójútì ni ọmọ wọlé lọ fún mi. Mo ní kó wọlé.
Ọmọ má pa mí, ìfẹ́ níbẹ̀ níbẹ̀ o. Ọmọ má pa mí, ìfẹ́ níbẹ̀ níbẹ̀ o. Tó bá ti débi pé ọmọ má para rẹ̀, yóò jẹyàn wẹ̀ ní ṣubú dọ̀la. Àní bó bá ilé débi pé ọmọ má para rẹ̀, yóò jẹyàn ẹ̀ ní ṣubú dọ̀la. Àwígbọ́ àkọ́gbà, àwígbọ́ àkọ́gbà, ọmọ kórí mi má jẹ́ ń bí.
Ọlọ́run ò ní gbòdì ọ̀sán lọ́wọ́ yín. Ọlọ́run bábò kó mu ní ọ̀tún lọ́lọ́run ẹ̀bùn yóò.
Àwígbọ́ àkọ́gbà, àwígbọ́ o àkọ́gbà, kórí mi má jẹ́ ń bí.
Ọlọ́run ò ní gbòdì ọ̀sán lọ́wọ́ yín. Kò ní gbójú lọ́wọ́ yín o. Ojú yín ò ní fọ́.
Ọmọ tá a bá kọ́ tí ò gbọ́
Ebi àárọ̀ Ọlọ́run ò ní fi pa yín o.
yóò jẹyàn ẹ̀ níṣu bó dọ̀la.
Ọlọ́run ò ní febi ọ̀sán pa yín.
Ọmọ tá a tí ò gbọ́
Kò ní fi talẹ́ pa yín o. Símbì,
yóò jẹyàn ẹ̀ níṣu bó dọ̀la.
èyí tó dúró mú mi gàdì. Ọmọ àtúnà ló ń bẹ. Àbá ìpẹ́ tó nǹkan tó náwó sí wa. Àbí wọ́n fún ẹ. Ẹ ṣàánú mi o.
Hello, Khalil. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. How are you? Ṣé làáfíà lọ síjọ́ mẹ́ta?
Yóò jẹyàn ẹ̀.
Báwo ni ṣé everything lọ dédé? Lọ́tútù ò pọ̀jù ṣá. That's good. Báwo ni study ẹ? Hmm? Okay, that's good. Àdàlágbára lọ́hùn. Àmín, àmín, àmín. Ìgbà wo ló ti gbúròó Lọ́ládé last? Ah, èmi rò pé ó wà ní New York mẹ́rin pẹ̀lú ẹ̀yin. It's alright. It's alright. It's alright. Mọ́mi, òun náà wà ní báyìí, wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó fẹ́ bá sọ̀rọ̀ àbí? Ó yẹ kí n gé aago yẹn. Wọ́n kó sí àti iná àti dùn ló máa wà nínú aṣọ ẹ̀ tí mo wò yìí. Irun orí ẹ̀ gan náà wà ńbẹ̀. Wọ́n á sọ pé sọ fẹ́ kí wọ́n takò wọlé jáde, my friend.
Kò burú sir.
Ọ̀rọ̀ Sáráfàtì. Rárá Sáráfàtì, àmì ọmọdé mi kò tẹ ọkọ yé mi àbí ọ̀rọ̀ nípa.
Oh my God. Kí odidi àwa BSc holder ká wà nílé, ká wáṣẹ́ wáṣẹ́, ká má ríṣẹ́.
In fact, ó ti sú èmi náà báyìí. I'm sick and tired of this country.
But we shouldn't lose hope. A sì máa máa wáṣẹ́ yìí náà ni títí dìgbà tí Ọlọ́run máa fi ṣe àmì sọ̀rọ̀ wa.
Tó bá yá ń tí wọ́n máa wá sọ pé aṣẹ́wó pọ̀ ń gbòòrò, aṣẹ́wó pọ̀ ń gbòòrò. Ìgbà wo laṣẹ́wó gan ò ní pọ̀? Nígbà tó yẹ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ò provide job opportunities fún wa, wọn ò kí ń pa wa now.
Ìyẹn ti ẹ̀dùn ẹ̀.
Ó ti sú mi.
Mi ò sọ fún ẹ̀yin. Ìkókó ṣẹlẹ̀ sí mi last time gbà tí mo wáṣẹ́ lọ sí company kan. Manager yẹn ni pé tí òun bá bá mi lájọṣepọ̀, òun ní fún mi níṣẹ́. I swear to God.
Ìyẹn ti ẹ̀dùn wọn. Ṣorí, odidi bank managers mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ No refuse láti fún mi iṣẹ́ tó rán fẹ́ bá mi sùn.
Really?
Tí mi dẹ̀ gbà.
Ká ṣáà máa dúpẹ́ pé ẹ̀ tara yín lọ́pọ̀. All the same, we have to keep searching for this job. Ọlọ́run á kú ṣe ètò dáa o.
Gbogbo ilé ìta ti ń sọ òun yẹn. Ká fi sẹ́gbẹ̀ẹ́ kan, ebi ń pa mí. I'm so hungry. Kí la máa jẹ báyìí?
Rice tá jẹ kù láàárọ̀ yẹn náà la máa lọ bá o.
Rice, rice, rice. Ó fi ń sú ẹyin.
Rice bìtì báwo? Ṣé rice ò ní wù lórí èèyàn?
Oúnjẹ mi wà wà níta tó jẹ. Kò sí oúnjẹ míì.
Tó ìwọ tó ti ń sọ̀rọ̀ rice yìí, tá a bá yọ wíìgì orí ẹ̀ tá a tà, ṣé à ní rí owó ra foodstuff sílé tá a dẹ̀ máa róúnjẹ gidi jẹ?
Tó gbádùn.
Àbí o.
Now, Ifeoma.
Yes, Daddy.
You know, I was wondering because ó yẹ kó wà ní church lẹ́nu. Gbogbo àwọn pastors tó kù pátápátá ló wà ńbẹ̀.
Daddy, I'm sorry. I wanted to come, but I was feeling pains. That is why I couldn't make it.
What's the meaning of that? You're feeling pains. What kind of pains? Abdominal?
Yes.
Anyway, there was an announcement in the church today. Wọ́n ní gbogbo àwọn ọmọ pastors pátápátá pé wọ́n ní meeting ní after service ní ọjọ́ Sunday. And you must be there.
I will try.
This is not try. You have to be there. Gbogbo àwọn ọmọ pastors tó kù kéékèèké ló máa wà ńbẹ̀. Kí ni mo fẹ́ sọ fún wọn pé ọmọ mi ń ṣe tí ó wá sí meeting?
Okay, I will come.
Anyway, God will strengthen you.
Amen.
He will be with you.
Amen.
Were you able to cook?
Yes, I did.
Kí ló ṣe?
Spaghetti and chicken.
Gbogbo èèyàn ti ẹ̀kọ́ mi. Ṣé ó yẹ kó ṣe máa bèrè lọ́wọ́ ẹni tí ò feel fine pé kí ni? Ebi ń pa ẹ̀mí o.
Ẹbí láti church ni.
Get me something to eat. Okay?
Hello, sorry.
Yes, sir.
Látìgbà tó ti parí education rẹ̀, àwọn bó ló ti ṣiṣẹ́ dìde?
Actually, mo ṣiṣẹ́ pẹ̀lú uncle mi kan 3 years ago, but àwọn issue kan ṣẹlẹ̀ ń bẹ̀, so I have to step down.
Èrò oríṣi wo ló ṣẹlẹ̀? Bá wọn jà ń bẹ̀?
No, sir. Nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ ń gbà yẹn, ó yé Ọlọ́run because kíní yẹn kàn ṣẹlẹ̀ and you just have to send me out of the company.
Ká sọ pé wọ́n gbà ẹ́ sí ilé iṣẹ́ yẹn sìn, wọ́n wá sọ fún yín pé wọ́n máa gbé lọ sí another branch tí kò wà within Lagos. How are you going to call?
I'll be glad, sir, because right now I'm in need of job. Kò tí ẹ̀ mi ò ní choice anywhere tí wọ́n bá ti gbà mí kí n tiẹ̀ níbi tí màá ti máa manage for now.
Okay. It's alright. Mo ti minute sí file ẹ̀.
Okay, sir.
You give it to admin manager. Skills how far tí ò bá tẹ́ lọ́rùn kò jẹ́ kí n gbọ́.
Mi ò tẹ́ nínú ìtẹ́ lọ́rùn, èmi tí mo ní choice tẹ́lẹ̀.
I believe I have the final say.
Thank you, sir.
That's all right.
Hey, are you kidding me?
Ẹ má yá o, ló wà lọ́wọ́ yín yẹn.
Ó tọ́ màá ní. Báwo ló ṣe ṣe? Ṣé bọ́lá oṣù máa ń gbé kọ́ọ̀lù èèyàn lélẹ̀?
Bẹ́ẹ̀ lọ́nà ṣe máa ń gbé kọ́ọ̀lù èèyàn.
Ha, babe, I envy you o.
Dúró dúró dúró, Halima. Ṣé ogun wo ló lò lọ company yẹn náà?
Ogun, ogun ṣá. Ọlọ́run tẹ̀mí sìn, ó jẹ́ jògbó lọ.
Oh, babe, you're indeed a believer. I'm happy for you.
Thank you.
Ah, ọmọ, this calls for a celebration.
Kí la máa fi celebrate báyìí? Kí la máa fi celebrate?
Ah, ọmọ Chinese làlẹ́ lálẹ́ yìí o.
Yes, ló máa lọ bẹ̀rẹ̀ ṣẹ́.
Next week.
Just like that?
Yes, o.
Hey!
Ẹ̀yin bẹ́ẹ̀ tí wàá pa yín tán.
Ọmọ ẹ.
For you. Kí ni?
Ẹ fọkàn balẹ̀.
Ọ̀rẹ́ mi,
Ẹ̀hẹ́n, so tá bá ti wá kúrò ní a máa lọ sí ìwé èèyàn lè sọ ìkan mo tí ní kọ́ bá mi jẹ́ ìtọ́jú tí mo ṣe.
Not slothful in her business, diligent with her work.
Thank you, dear.
I must say this, you're really working earnestly. I like your spirit. Thanks, my love. You're welcome.
Thanks, darling.
As for me, I really love your skin.
Oh, thank you. You're not looking bad, too.
Really? Thank you. Thank you very
Bó ṣe ń ṣe lọ iná ni kò ṣe máa ṣe lọ nílé iṣẹ́ yìí. Kí wọn náà lè bá rí èrè tó pọ̀ ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
All right, dear.
Ẹ ìjọba mi ṣiṣẹ́ lórí fáìlì mi.
Ṣé fẹ́ fi iṣẹ́ pa á ni? Kí tiẹ̀ máa ní sùúrù díẹ̀ díẹ̀ kẹ́ máa jẹ́ ó sinmi lẹ́kọ̀ọ̀kan. Ó ẹ má fi iṣẹ́ pa á. Má wọrí. Àwọn ló fẹ́ ṣe lé.
Ṣé kò ṣe nà?
Ẹ má fi iṣẹ́ pa mọ̀ nǹkan tí mò ń sọ.
Ẹni èmi náà ṣì ń gbé.
Ẹ má fi iṣẹ́ pa á.
Ó Má wọrí.
Kí ló dé?
Alena.
Yes, sir.
Ṣe bẹ́ẹ̀ náà ló fi láì náírà lọ?
Kò ń ṣe bẹ́ẹ̀, sir.
Nítorí wáyé.
Mo ní kí n ṣe máa ronú sí i, sir.
Ok, fine. Ṣé o mọ̀ pé ìwọ sọ fún mi pé kí n jẹ́ kó ṣe máa lọ rò ó? Mo lè fún ẹ láì ní almost a month now. Fine. Èmi fẹ́ pàṣẹ fún ẹ. After closing, lẹ́yìn èmi àtẹ́jẹ́ ní outing. Ohun tó wọ yìí náà ti pè mí wà òkè. You go get. All right.
I still have some work on my table.
No problem.
Ẹ ṣe mo dúpẹ́. Àbáyé kalẹ̀ sá. Ẹ kí la fẹ́ ṣe? Ọbẹ̀ tí kọ́mọ lọ́wọ́ náà. Àbí? À ń gẹ́gẹ́ bí mímú ní òdòdó. Ó ti dé. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ̀yin àgbà náà lẹ̀dẹ̀ ní nǹkan èèyàn di púpọ̀ kí èèyàn bínú. Mo ṣe máa bínú. Nǹkan èèyàn kan ṣoṣo ṣáà ni mo bẹ̀ yín. Àwọn méjèèjì lè máa bá mi bá wí, lè máa bá mi bẹ̀. Aláàjì, Rahman, òun náà ṣàkókò mọ́ mi tipẹ́tipẹ́. Mi ì ṣoníjọ̀gbọ̀n, mi ì dédé ń bínú bí yóò bá tọ́ mi. Àbí? Sísí mi, ìwọ náà ṣàkókò máa rí mi tí máa wá sọ́fíìsì ọkọ mi. Tó bá kí mi ṣó lè ń dẹ́ lóhùn. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni. Sórí ilé tó ti ń tò yìí kò gbọdọ̀ dàrú. Ẹ jọ̀ọ́ sà, àwọn méjì lẹ máa bá mi bá wí o. Kó ṣáà jọ̀ọ́, kó jẹ́ kí n rẹ́ mi ṣe ya ọmọ mi. Kó má lé mi nídìí ẹrù mi o. Torí ìyà tí mo bá Rahman jẹ kì í ṣe kékeré o. Ẹ ṣé mo dúpẹ́ sà.
Mummy Khalid, ah, ó jọ mí lójú, fat ó yà mí lẹ́nu. Ah, ojú ò ní tiẹ̀, ayé ò ní lé ẹ kó bí ẹrù ẹ. Ṣèlú ká sọ̀rọ̀ púpọ̀, ti tẹ́wọ́ gbà. Ọlọ́run máa bá mi tẹ́wọ́ gbà gbogbo tó bá ti ń fẹ́. Ọ̀rẹ́ ò ní sọ́lọ́run.
Aláàjì, kí ni jíjẹ báyìí?
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́.
Nǹkan tó bá ti wọ́n lẹ̀ náà ni Abdulrahman. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ọmọbìnrin tó ń bọ̀ lọ́nà, Ọlọ́run á jẹ́ kó lóore kó sọ̀rọ̀.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Nǹkan kan tí mo kàn wá tún wò ni pé kò ní wù mí pé ká kàn mọ́ ọmọ níta, ká kàn mọ́ báyìí.
Wọ́n fọ̀bẹ gbé jáde ni o, àbí wọ́n bí ni o, tó bá wá sọ wípé ibo ló fẹ́ gbé ẹ, wọ́n á palẹ̀ mọ́ òun náà, wọ́n á lọ sọ wọ́n sódò ni.
Àmín, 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 àmín mà, àmín mà, àmín, àmín mà.
Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ló máa rí. Wọn ò ní ní ẹ́ lára o, gbogbo ẹni bá ní ẹ́ lára ara ni òun náà.
Oògùn tẹ́ máa fi túnra ṣe àti milk yín ló wà.
Pẹ̀lẹ́ aya mi. Ayé òkú nílẹ̀ kúrò ní ẹrù rẹ̀.
Àmín.
Aláàjì ló pè tó sọ ọkọ fún mi. Ó ní pé ó ní òní wá sínú ká ìyàwó kékeré, ṣé kò sí?
Bẹ́ẹ̀ ni, mi wà mi lọ́ọ̀bì kankan.
Ó mọ̀ pé òkú òní ó ru káwa ru. Ó mọ̀ gbogbo yín ṣe ìyá yìí máa fi sọ lẹ́nu nìkan máa.
Ẹ wo dádì, ẹ wo sáà, ẹ má bínú. Ṣé ìdí pọ́nmọkùnrin ìkà ni? Ṣé Rahman ìkà ni ẹ, ìkà gidigidigidi ni ẹ, ìkà ni ẹ. Ẹ tó bá rí ẹ tó bá sákòó pokùnso ni. Káṣí wàá gbà pé mo ṣẹ̀ lóòótọ́. Ṣé ìyàwó kejì ló yẹ kó fi sọ fún mi ni? Ṣé ìyàwó kejì ló yẹ kó ọmọkùnrin fi sọ fún mi láti gbogbo yàtá tó jẹ́ láti build life wa?
Aya mi, sùúrù náà ló máa ní. Ẹ́ ìyá Khalid tí kò ní sùúrù.
Ẹ wo ìwà níkà kankan, ìwà níkà.
Ìyá Khalid.
Ní torí wọ ikọ́ tí wàá fojú ẹ̀ rí, ẹ tó bá lè rí ẹ tó dákẹ́ wọn níwọ̀n pé èèyàn burúkú ni ẹ, kò sí èèyàn kankan ní, kò sí èèyàn gidi kankan lára ẹ, ìka òṣì, àgbà ìjà burúkú, wáyé wáyé wọ́n ti wá fojú ẹ̀ rí.
Ìyá Khalid. Ìyá Khalid.
Ẹ ló ń lọ ní ká ìkọ̀kọ̀ mi nílò ìkọ̀kọ̀ mi nílò ìkọ̀kọ̀, ṣé nílé ìkọ̀kọ̀ sùn ajá bàbá nílé yìí mi nílò ìkọ̀kọ̀ wáyé, àgbà òṣì, ìka ìka.
Ìyá Khalid. Ọ̀gá, so mo ti wá di gbá ìwọ tí ìyàwó wa fi mílẹ̀ lórí ìjókòó wa.
Ṣé mo tẹ̀sán? Ó ṣe ní fẹ́ nìyẹn ni. Ohun tá a bá nà lára ń ta ọ̀. Kó tara jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yẹ́ máa bẹ̀ẹ́ náà ni. Bọ̀dọ̀ jẹ́ ká sọ̀rọ̀ ká sọ tọ̀rọ̀ rẹ̀. Ṣé tí ò bá sí níbi nìkan, ọlọ́pàá máa mú wa sí?
Yóò yẹ kó lè wà ń bẹ̀.
Wáyé, ìyá tó bí mi gan òsì láyè kò ní sí ìjòkó jọ yẹn wọn ṣáà ní sọ pé kán lọ pé látọ̀run wá.
Rárá, rárá.
Ẹ jẹ́ káwa ṣe the right thing.
Okay.
Ẹ má worry, I can handle that situation if you like òun lẹ̀.
Kò sí problem.
Ẹ má worry, ẹ lè bèrè oúnjẹ ẹ sìn ọ́ kẹ́ kó bàtà yín kẹ́ máa lọ sílẹ̀.
Tó bá ti lówó máa ń dùn ẹ̀.
Ajali man.
Baby,
Mo ní láti bá ẹ sọ àwọn nǹkan kéékèèké kan.
what's that?
Good. You see, sórí gbogbo nǹkan tọ́lọ́run bá kádàrá mẹ́ta láyé ó máa wáyé o. Ó máa wáyé. Kí n sọ fún ẹ pé láti ìgbà tí mo ti no, má sọ pé ìgbà tí mo ti mọ̀ ẹ́, ó ti ń bá mi ṣẹ́ náà sí a máa lọ bí ọdún bíi 3 sí 4. Bọ̀ níjọ́ tí ẹ̀mí mi ti wà lọ́dọ̀ ẹ pé ó wù mí kí n kájọ máa ṣọ̀rẹ́. Láti ìgbà yẹn tí interest ẹ ti wà lẹ́mìí mi, kò sígbà tó wà pẹ̀lú mi tí mi feel happy. Do you understand? Ṣé ìyàwó mi tó wà nílé yẹn? Kì í ṣe pé ó ń ṣẹ̀ mí ni mo ṣe fẹ́ lòmíì o. Kò ṣẹ̀ mí o, mo fẹ́ kó láti kó gbọ́ mi dáadáa o. Tí ó bá ń bínú, orí ẹ̀bẹ̀ náà ló ṣì máa wà. Oh yes. Tó bá ṣe pé irú yín lẹ bá wà ro position tó ń wà, kò likely kí wọ́n accept. Ṣàmùkú àwọn tọkàn àtàwọn láti sọ fúnra wa.
Bẹ́ẹ̀ni sir.
But ibi bá ṣe ibi tó máa pẹ́ títí lọ. Ṣùgbọ́n pé ẹ̀gbin tí ò bá rí kì í dùn yàn.
Alájọ, inú mi dùn gan-an nítorí àmì ẹ̀yẹ tẹ́ ṣe fún mi.
Yes.
Àwọn nǹkan tí mo béèrè àti èyí tí mi ò béèrè, gbogbo ẹ̀ lẹ máa ń ṣe fún mi. In fact, kí n tó béèrè gan-an ẹ máa ti ṣe. Irú èèyàn bíi tiyín ó ṣọ̀wọ́n.
Ṣòrí wọn ní tí ọmọdé bá mọ ọwọ́ wẹ̀, ó máa bá gbàjẹ́. Àbí? Nítorí pé wà ẹ tẹ́ mi lọ́rùn ló ṣe ń rí gbogbo nǹkan tí ó sọ yìí. Tí wà ẹ ò bá dá, kò ná mi náà ní nǹkan kan. Bọ́ ó sì jẹ́ kí n mọ̀ pé wọ́n bí ẹni lé tó dáa. Àbí?
Aláàjì, àdúrà tí mo máa gbà ni pé Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn.
Yes.
Láti mú gbogbo ìlérí tẹ́ ṣe fún mi ṣẹ.
Láṣẹ Èdùmàrè, ó ṣe máa rí náà nìyẹn.
Àmín.
Ọ̀rẹ́ mi ò máa ń gbàgbà kúgbà. Ẹ́ àdúrà nǹkan tó ń go through rèé, ẹ̀ ó mà ga o.
Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ, àgbàlagbà tí ò bá ti tijú kẹ́tẹ́kẹ́tẹ́ láti gùn, kẹ́tẹ́kẹ́tẹ́ náà ò ní tijú láti lárú àgbàlagbà náà mọ́lẹ̀.
That's
Ọ̀rẹ́ gangan nìyẹn kọ́kọ́. And if that is the case, tí woman yẹn bá tún ṣó ẹ ní pẹ́pẹ́, tó bá gbé gbígbóná fún ẹ, ìwọ gan má yẹ kó tutù rárá ni.
Bẹ́ẹ̀ ni o, kó tójú ẹ̀ kó ṣojú ẹ̀ báṣubàṣu, kó ṣojú ẹ̀ yamayama, àgbàlagbà àgbàyà.
Dá padà fún. Ṣé wọ́n yánmayànmá?
Àmọ́ ṣá, ṣé ẹ̀rọ ipò ti wà too early jù?
Ojú wọn jẹ́.
Ìyá yẹn má tó mi bí lọ́mọ.
Kí ni àtìgbà tí Aláàjì ti fún ẹ lóyún tó ti fẹ́ ẹ sílé, ẹ ti jọ di category ẹgbẹ́ kan náà ní same level ẹ̀jọ̀ àgbàlagbà rẹ̀ ṣìrò ni.
Ṣé ojú lọ́mọ? Ẹ má ìwọ má tiẹ̀ sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. Sórí girlfriend, before this week runs out, mo máa visit ẹ nínú ilé yẹn.
Bẹ́ẹ̀ ni,
Kejì, mi ò fẹ́ lọ́dọ̀ wa rárá. Torí mo mọ̀ ẹ́, mi ò fẹ́ wàhálà.
Mo jẹ́ ready láti gbàlejò. Kí ló dé?
wọ́n máa mọ̀ pé léèyàn,
Ṣé mi lo ní wàhálà?
Mi ò fẹ́ kó ní wàhálà ni, mi ò kàn fẹ́ kó wá sọ́dọ̀ wa ni. Kejì jọ, ṣì dúró lé. Ah!
wọ́n ní láti mọ̀ pé láwọn èèyàn.
Anyway, babe, tí ẹ ló ń sọ. Ẹni gbé, kí ló wà lẹ́fún wa?
Ẹni eléyìí tó ń dán ìlú gbẹ.
Tèmi ò dán tó ẹni gbé. Kó dá wa lóhùn.
Láti róore ọ̀fẹ́ gbà o.
Àṣà ṣe díẹ̀ lọ́rọ̀ rẹ̀.
Tó bá ṣàmà ṣe díẹ̀ sí ilé ìtòjà.
Máa fàǹfààní náà
Kí ló dé tó sún mọ́ mi? Ọ̀ bí gẹ̀ẹ́bí tiẹ̀ ò tún tọrọ owó.
Kí ló máa ń ṣe é náà?
Owó lélẹ̀ o.
Jẹ́ fún yín 5K.
Màá ti fún wa 5,000, kó jẹ́ 10,000. Àwọn big girl bí wa báyìí.
Ta ló máa gbà
Wọ́n 10,000, 10,000,
5K fáwọn big girls báyìí.
I don't understand.
Fún mi náà.
8,000.
Àgbò àgbò.
Bẹ́ẹ̀ gbowó sáńtọ́ bẹ̀rẹ̀ ìgbà tọ́lọ̀ ti bless ayé yìí dá.
Ọ̀fẹ́ tó bá rí gbà jọ̀wọ́ mọ yìí. Torí pé ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ni.
Àwọn aṣọ tí mo fẹ́ kẹ́ bá mi Gẹ̀ẹ́sì nǹkan. Ta ló rán yín láṣọ mẹ́ta? Ṣebí méjì mo ní kẹ́ bá mi Gẹ̀ẹ́sì.
Máa fìyálé rẹ̀ ta yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó bá ti dọ̀la máa Gẹ̀ẹ́sì méjì pé mo ní kẹ́ kí ló tẹ́ máa Gẹ̀ẹ́sì aṣọ mẹ́ta fún mi?
Ẹni tọ́wọ̀ bá yẹ fún ló yẹ ká bọ̀wọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àǹfààní ńlá ló ní o. Jọ̀wọ́ má bà àǹfààní náà jẹ́. Oore ọ̀fẹ́ tó bá ní dákun kíyèsí.
Hello. Hello, ṣé nǹkan mo bá sọ̀rọ̀ ni? Kí ló dé? Ṣe fẹ́ ṣe program yẹn? Ẹ ṣàlàyé pé mo ń program lọ.
Ìgbà tí òun program nǹkan jọ̀ọ́ tó o nítorí pé òun wo program ọ̀sìn Yorùbá fíìmù tẹ́mi máa ń wo nílé kí n dẹ̀ máa wò ó.
Yorùbá film kọ̀. Ẹ jẹ́ mi gbé níjà rẹ̀. Ẹ máa wò program kan program mi.
Ìwọ ọmọbìnrin, ṣọ́ ara ẹ̀ ní inú ilé yìí. Alimat, ṣọ́ ara ẹ̀ gidi gan nínú ilé yìí o.
Bóyá lẹ mọ̀, right tẹ ní nínú ilé yìí, òun lèmi náà ní.
Àwọn játijàti èèyàn olófún ẹni right nínú ilé yìí. No, sọ fún mi gan, àwọn wèrè èèyàn wo gan ló fún ẹ ní right nínú ilé yìí? Look here, ṣé mo ẹ pé ohun tútù ni mo fi ń bẹ ẹ ṣe?
Tẹ bá máa wá lo òun gbígbóná ńkọ́ o.
Sórí ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ òṣì àbí ìpàbẹ ọmọ yìí. Mo ń wọ̀n ẹ wípé kò ṣọ́ra ẹ̀ nínú ilé. Sórí inú ilé tó wọ̀ yìí, àtèmi àtàlájì lájọ jìyà jìṣẹ́ ṣe wàhálà inú ilé yìí o. Máa ti ń torí wípé o ti lóyún egbére kan, o fẹ́ bímọ kan tí.
Ẹ wo ẹpẹnu mọ́jàre, ta lẹ ń sọ story fún, ta lẹ wá ń sọ story fún sí, ṣé mo fọ́ fún yín ni?
Bí nǹkan ṣe ń bẹ̀rẹ̀, gbógun ìdílé ṣe ń bẹ̀rẹ̀ rèé. Ìyàwó ò gbà fún ìyálé, ìyálé ò gbà fún ìyàwó. Èmi ò sì lè lajà o. Ọlọ́run wá tiẹ̀ ṣe fàtíà. Gbogbo agbára tó yẹ káwa dàda ní, ó kó fún Samson nìkan. Samson nìsín, òun fi gbogbo agbára, ó fi gbólóṣó, ó fi gbé Dìláílà. Èmi ò lágbára tèmi fi lè lajà o. Bí baálé ilé bá dé, yóò wá yanjú gbogbo ẹ̀.
Ẹ wo program ilé tí mo wò yìí, mo ti kó sí ẹ̀sìn kan tẹ̀ fẹ́ ṣe, ẹnì kọ́kọ́ lè wá ní wo program yẹn mọ́ ní èmi àti yín. Ẹ wá máa wo program yẹn, abẹ́ máa gba remote lọ́wọ́ mi. Program kan program mi.
Ah! Àánú àwọn òbí ọmọ yìí máa ṣe. Àánú ìyá tó yẹ kó fi ọmọ yìí ṣe period tó dẹ̀ keep oyún ẹ̀ tó fi bímọ àti ìdẹ̀ wá ṣẹlẹ̀.
Your Excellency sir. Ah, ọ̀gá, there is fire on the mountain o. Látàrọ̀ tẹ̀sí jáde inú ilé yìí, ó gbóná jàjèrè lọ.
You know, mo rò pé tí ọmọ bá ń dàgbà ọmọ ń dáná ni. Ṣé o ò fẹ́ ní làákàyè ẹyọ kankan rárá àtọ̀ ni? What's the problem?
Ọmọ gàn wọ́n ní kó má kú. Kí ló máa padà kọ́ bí kò ṣàgbọ̀? Wàkọ́ máa dá sáwọn ọ̀rọ̀ tí ò bá ti kàn ẹ́. Kí ló ṣe bọ́ iná? Ó sì máa ń dá sáwọn ọ̀rọ̀ tí ò bá ti kàn nìyẹn.
Àbá pé gbogbo ẹran ìgbín náà máa yọjú o.
Wọ́n máa ń dá sáwọn ọ̀rọ̀ tí ò bá ti kàn wọ́n.
Ẹbí ẹ sọ, ẹbí wọ́n wọnú èsì ọ̀ngbọ́n jáde.
Hey, ọ̀rẹ́ mi, ìyàwó ẹ gbogbo yìí ń fàìn ó kàn dán sí wa lọ́rùn. Báwo ni baby nǹkan ṣó ń kick?
Àbúrò mi báyọ̀ ọ̀rẹ́ mi. Kí ló dé tí ṣe mí lè tẹ̀lé wa?
Ṣe mi lóore, wọ́n pè ní lára àwọn ibi tó lọ fún interview, wọ́n pè pé kó wá. So reason tí o fi tẹ̀lé mi wá nìyẹn. Hopefully bóyá good news la máa gbọ́ lágbára Ọlọ́run.
Àmín o, Ọlọ́run àtẹ̀jẹ́ kó rí iṣẹ́.
Ọ̀rẹ́ mi, ibi báyìí yẹ. Ilé ló fún ìbáyìí Olúwa. Ṣé mi ní wá kó tiẹ̀ fún one week báyìí? Kí mi náà wá enjoy gbogbo nǹkan tó ń enjoy bí báyìí.
Ilé ọkọ ẹ̀ ló máa lọ, kò ń ṣe bíbá ló máa kó wá.
Ah, ilé ìfáìn.
Wo bí ọ̀rẹ́ àlùmọ̀, ó rí nígbà tí mo kọjá lọ. Kí ló máa ń ṣe ẹ̀yìn ọmọ ìgànnà tẹ̀ lẹ́kọ̀ọ́? Ṣé wọn ò kọ́ ẹ wípé tí wọ́n bá wọlé onílé, wàá kọ́kọ́ béèrè onílé, wàá kí onílé?
Ẹ dẹ̀ máa wọ̀ ọ́. Actually, a mọ̀ pé kọjá mi ti ẹ̀ mọ̀ ọ̀rọ̀ tí mi àtọ̀rẹ́ mi ń sọ la focus sí, àmọ́ bóyá èèyàn kan ń lọ àbí bóyá èèyàn kan stroll lọ àbí ó stroll bọ̀. Àmọ́ à notice anything àbọ̀ rẹ̀ mi.
Àti ẹ̀ notice yẹn rárá, kódà àmọ̀gbà tẹ́ kọjá gan.
Bẹ́ẹ̀ni, Àlímà, ìwọ náà notice yẹn.
Mi ò notice yẹn, ẹ rí pé ọ̀rọ̀ náà sọ̀rọ̀ la kọ̀ focus.
Bẹ́ẹ̀ni, Àlímà, let me tell you something. Sórí games tó ń play, ètò tó ń lo gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ láti play, kó lè pay ẹ̀, ó máa jẹ́ gba bọ́ǹdì ẹ̀. Sórí ìrìn àjò inú ilé yìí, ó ti pẹ́ tèmi àtọkọ mi láti rìn bọ̀. Tó bá fi ojú ọkọ lè wá fún mi nowhere, kó wá da ìrìn àjò mi rú. You are failed.
Ṣé ilé àlè ni wọ́n wà? Ṣé kò sọkọ ẹ̀ ṣí?
Ṣé mi ò sọ fún ẹ? Nǹkan tí mò ń fèsì nígbà yìí nìyẹn.
Ó lè dúró síbí ìgbà ewu dẹnu lẹ́hìn sọ pé nǹkan tó ń fèsì ni. Really? Ilé ọkọ.
Kí ni mo fẹ́ sọ?
Ẹ máa gbà mí kẹ́mi ìrírí eléyìí. Mo owó máa yóò dúró lásán. O ní láti yára ẹ ní brain gidi gan ni.
Hello, mami. Ẹ kú ọjọ́ mẹ́ta mà. Bẹ́ẹ̀ ni mà. Báwo dẹ lọ́jà? Olúwa ṣeun o. Àwa náà wà, àwa náà wà mà. Ah, ẹ wò ó. Màámi, ẹ wò ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé ẹ nílé wá sọ́dọ̀ wa nítorí ìyálé mi tó wà níbí báyìí. Ẹ mọ̀ pé wàhálà wọn ti pọ̀ jù, gbogbo ìgbà ló máa ń wa tó léèyàn lórí. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Tí má ti rí yín, mo máa wá ṣàlàyé fún yín ní tó máa yé yín dáadáa. Nǹkan tèmi ni mo mọ̀ nǹkan tí mò ń fèsì níbí báyìí. Bẹ́ẹ̀ ni mà. Rárá, rárá mà. Màá jíṣẹ́ fún wọn mà. Ẹ ṣeun gan mà.
Alima. No. Alima. Ṣé o mọ̀ wípé you are a very, very stupid girl?
Ẹ wò, ẹ ṣọ́ ara yín o.
Èmi. Ṣé mi ni kí n má wà tán níyàn lórí? Mo ṣọ́ wípé wọ́n kọ́ ẹ, ìwọ ló dúró gbẹ̀kọ́. Alima, ṣọ́ ara ẹ.
Àníyàn.
Alima, ṣọ́ ara ẹ.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ yìí àbí?
Tó bá tọwọ́ bọ̀ mí lójú mi o.
Tí má tọ́ bọ̀ yín lójú kọ́. Tí bá tọ́ bọ̀ yín lójú kọ́.
Alima.
Mo kàrẹ́ sà.
Gbogbo nǹkan tó sọ pátápátá kò sí kankan tí mi ò gbọ́ bẹ́ẹ̀.
Ṣé bó mọ̀ pé mo wà nílé kó tó máa sọ nǹkan tó ń sọ? Ṣé woman tó wó ilé sábẹ̀ lẹ́gbẹ̀ẹ́? Ok, ẹ̀bí ní gbogbo ẹ̀ láì kó wa nílé. Ó tún bẹ̀rù, ò ní ìdí rárá. Kò ṣe ń tẹ́jọ́ rẹ fún mi. No, no. You can go. I can leave. Má bẹ̀rù. Sorry. Màá máa ṣe àtúnṣe.
Yeah, ṣebí ó ṣáà ti dọ́dọ̀ yín mẹ́rin ṣá. Yes, ẹ mú check ẹ̀ lọ́wọ́. Ẹ mú fún un. Ṣé àwọn pé ní Friday mo dẹ̀ láti pay yín. Okay, good. I trust you. Ẹ ti di next week yẹn, ó bá yẹ jẹ́ máa pè é. Okay. Ọgbẹ́ni, yà kí ló ń ṣẹlẹ̀?
Mo tẹ̀sí sọ pé mo fẹ́ sọ̀rọ̀ yìí ó tó bí ijọ́ 3. Látìgbà tí ìyàwó mi kékeré tó ti lọ síbi tí ẹ gbà fún un. Ẹ̀gbọ́n, ṣé mi lẹ́tọ̀ọ́ láti fi ní pé kí n máa lọ bẹ̀ láti máa lọ ṣàbẹ̀wò ẹ̀?
Ó wà ókè ni. Tó bá wà ókè ò ní sọ ní sọ fún mi. Ṣé mo yẹn máa gbé ẹ máa sọ pé ìjọba yìí mo fẹ́ lọ sọ́dọ̀ ìyàwó ẹ o, ẹ kó kí n gbé ẹ lọ́bẹ̀. Ọ̀ kò pè yàwó fúnra rẹ̀ mọ̀ pé fún mi láti ẹsẹ̀ mo fẹ́ kẹ́ ń jọba yìí.
Ẹ jẹ́ mọ́tí mi wò ni. Ẹ mọ̀ pé gbogbo ìgbà tí mi bá wá kí n ti bá bá yín lé, ó máa ń jẹ́ kí gbogbo ẹ̀ rọ́ṣọ̀ mú dáadáa.
Àlejò máa gbájẹ́ tẹ́nísì àbá máa àjọ wo bọ́ọ̀lù àbí.
Tẹ́nísì bá wọ ẹ mọ̀ pé ṣe rí wáìnì tí mo mu lọ́dọ̀ yín jọ yẹn.
Ẹ ṣáà ti fogun náà wá. Ẹ ti fogun náà wá, àwọ̀ ọ̀dẹ̀ kọ̀. Agbátí ló ti dọ̀dọ̀ ní first half, ó di second kìíní ẹgbẹ́ forward lé wa, no problem. Àwa náà gbẹ́sí tó bá yá. Ilẹ̀ ti bí ti yà sọ́pà ẹ̀.
Ok, ṣé ti village wa?
Ó bá wòye mọ nǹkan tí sọ̀fẹ́ ọ̀ṣẹ́. Ó ti rí bọ̀dá ẹ̀ ní rí pé bóyá kò mọ nǹkan kan. Ó lóun ti ṣe sọ́ọ̀bì fún wa, ó wá yọ báńdìrì ilẹ̀ nìkan níbi tí ojú pèrègùn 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 àti gbogbo tí bàbá gbin hardwood sí.
Kò gé gbogbo ilẹ̀ rárá.
Yọ ilé kò ṣe anything, ó dẹ̀ gbé ìwé wọn lọ pé ẹgbà òun parí sọ́ọ̀bì. Àmọ́ tí wájú lòun máa mú wọn tó máa fi gbowó sí. Bye bye. Gbà ló jẹ́ sọ̀tẹ̀ máa rẹ̀ jù báyìí.
Ó máa tó jìnnà, mo ti gbé yín náà.
It's alright.
Ṣé wàá okay?
Mo fi style mo fi ń gbìyànjú wẹ́rẹ́wẹ́rẹ́. Àgbà ọ̀.
Kí ló dé?
Ó ní ẹ láti ṣe ó mọ̀ pé by 8 mo láti kó mi.
8. 8 ti yá jù. Ọkọ mi kọ́ ni yín ni. Ìgbà tó bá wù mí ni mo lè fi yín sílẹ̀.
Ó mọ̀ kọ́ ló máa ṣe. Tó bá ti bọ́ ta mi wà ara kí náà ṣe ló máa fi ń so ajá mọ́lẹ̀ yẹn. Wọ́n ti fi wọ́n kọ́ fi gún ẹsẹ̀ mi báyìí ni.
Máa fi chain sí yín mọ́lẹ̀.
Àgbà ọ̀.
Mi ò ní ìdí chain, nǹkan tó bá wù mí mo lè fi yín ṣe.
Lónà ṣé bàbá ọkọ ẹ̀ dẹ̀ ti wá?
Bàbá ọkọ mi ṣá. Èmi ò rí wọn o. The last time wọ́n sọ fún mi pé àwọn wá síbí báyìí. Ẹ ní believe pé mo rí wọn. Oúnjẹ tí mo wá sè yẹn wá waste. Báyìí wà yẹn tí bá máa rí wọn máa fún mi lówó oúnjẹ mi o.
Tó bá wá ṣe máa dùn mí o. Orí ibi tó dúró lé lórí ẹ kó máa dúró bí èṣù sí lọ́rùn báyìí lọ́rùn láti fún ẹ lówó yẹn padà ní. Tó bá tí wàá lọ fún ẹ ní kí ẹ ìyàwó mi máa wọrí. Ó lágbárí gan o. Ìkejì Kẹ́hìndé ni o. Àwọn méjì ní agbárí, wọ́n ní agbárí gan.
Ṣé ìjọ ìjọ sọ̀rọ̀?
Mo mọ̀ náà ni.
Alájẹ, ẹ jẹ́ lọ oúnjẹ tí mo gbélé lọ kẹ́ ẹ lè jẹun, kẹ́ ẹ lè lókun nú dáadáa.
Good, orí ẹ pé. Eléyìí àfi bí ìgbà téèyàn tó ń kó jẹ̀díjẹ̀dí mórí jẹ̀díjẹ̀dí.
Mommy, it's so good to be back. Like, inú mi ń dùn sí every time tẹ́ wà pẹ̀lú yín báyìí. Yes, Daddy, mo ti miss yín gan.
Ó dàbí ìgbà tí àwọn méjì rẹ̀ ní àbúrò rẹ̀. Ṣáà mi sẹ̀ ni. Àwọn náà mi sẹ̀ àgbà.
Ẹ wá ọmọ mi bó ṣe ń dán, bára ṣe ń jọ̀lọ̀.
Ó ti ń làágùn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé bíbá yìí ooru ní.
Wẹ́dà ti wà tá a máa sọ pé ó tutù bẹ́ẹ̀ sí, ó gbóná lójú tiwọn ni. Bó ti ẹ̀dúpẹ́ tẹ́ pọ̀kan lòun tẹ́ pọ̀ bèrè báyìí lòun sì lọ́wọ́ àwọn pé. Máa mú ní wà ní ìmọ̀ àgbà mi wọ̀ náà bá o. Tóru náà nìyí náà.
Daddy.
Ó máa ń sú mi ní. Máa ń sú mi ní bá wo.
Daddy.
Wà á mú mọ́ra ni o.
Ẹ wo, ẹ má jẹ́ ká parọ́ tán ya wa. Ìlú yẹn dáa. They have everything planned out. Látòrí iná, débi omi, débi ọ̀nà.
Hello, hello, hello. Má pọn nǹkan tí ò ní pọn jù. Ìlú wa tó wọ yìí kò síbi tí mo lè fi wé láéláé. Ìlú wa gan da, oh yes. The thing is, are now good leaders. Sẹ́yìn, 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 sẹ́yìn. But to God be the glory. Ní àsìkò tá a wà ìpẹ̀lú àwọn leaders Ọlọ́run máa ń fún wa. Ìjìnlẹ̀ you know àlọ́ lórí tẹ́lẹ̀. Àìṣe náà olórí gidi sìn ní kò yẹ gbogbo àwọn sábà ẹ̀sọ́ ọmọ bọ́ọ̀ ṣe rí. A lot of us lánàá níbi tó ìbò ní.
That's true, that's true, that's true, that's true.
Oh yes. Oh.
Ẹ wo daddy, kọ́lọ́run ṣe dáadáa fún wa ni.
Àmì o.
Ẹ ti sọ̀rọ̀ ẹ ní àwọn olórí tọ́lọ́run yọ fún wa. Kọ́lọ́run bá wa tì wọ́n lẹ́yìn kó lè ṣe dáadáa fún wa.
Àmín, àmín.
Daddy, ìyàwó yín kékeré ńkọ́?
Yeah, she's fine.
Ẹ wo, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ́rọ̀ mi.
Ah ah ah, mummy mi, mi ò like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí náà. Daddy mi bá fẹ́ ìyàwó mi, definitely màmá náà lọ jẹ́ sí mi náà. Gbogbo ọmọ tó bá
Ṣé wọ́n pé
a ní gbọ́ nǹkan tí mo ń sọ. Gbogbo ọmọ tó bá bí náà ti dàbúrò mi, ẹ má máa sọ̀rọ̀ báyìí, mi ò like ẹ̀.
ilé ń pa? Ṣé o mọ ìtumọ̀?
Ebi ń pa mí náà mo sọ fún yín.
Tó bá fẹ́ jẹun kó sọ pé lọ́kọ̀ lọ sí oúnjẹ.
Daddy ti fẹ́ yàwó, wọ́n ti fẹ́ yàwó, ẹ̀ dẹ̀ má dá mi. Kò sí.
Tó bá ti fẹ́ jẹun kó pè nínú ilé.
Àgbàlagbà, ó tí ìjáwó owó iná ẹ.
Daddy, I'm so surprised pé mummy ṣì ń jowó o. That's true. No problem.
Mo sọ fún pé níbi ìbẹ̀rù ìbẹ̀rù láéláé kí n máa fi every minute kí n máa fún ní ₦1 million pé làgbàdàgbà kí n kó lọ kí n ra gold fún kí n ṣe gbá fún tó wọ́n bá tí wọ́n bá fojú kófìrí pé ẹnìkan dé bí ìgbà táládì fọn náà rù ni o.
Ẹni tí wọ́n àmọ́ ní kò mọ́ àwọn brother Jubril nǹkan.
Ó wà náà, ó wà nílẹ̀ ẹ̀.
Ibo ló wà báyìí?
First time ló wà. Tàbí mo fi yẹ.
Oh, wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi. Màá try àti yọjú sí wọn lẹ́yìn àbọ̀là.
Tí n bá sọ fún sìn pé o dé bóyá tó bá wo time nìkan ló kù. Tá bá wá pé aago 9 fún wa lọ́la kan wà lára mi.
Irọ́ ni o.
Wà á ní mo wí. Tó bá gbọ́ pé owó mi, mo mọ tó ní.
Ó yá ká.
Oṣù inú kẹsàn-án inú ẹ̀yìn ro mí.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Dókítà, ẹ ti ń lọ ní ọ̀rẹ́ mi kan.
À ń gbọ́lẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti wáyé.
Òun tí ẹ náà ni mò ń bá ká, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Congratulations.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé jẹ́ lọ.
No problem.
No, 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 no. God forbid bad thing. Dúró. You want to marry a Muslim, Ifeoma? How can you even say that to me, that you want to marry a Muslim? That is not when I am alive. You are a pastor. Have you forgotten that you are a pastor's daughter? Kí ló fẹ́ káwọn ọmọ ìjọ mi? Kí ló fẹ́ kọ́ máa sọ? Ìwọ náà wò mí. I don't get it.
Daddy, please. The guy loves me.
Ifeoma, what do you know about love?
Sir.
Tell me. Ìwọ ọmọ nígbàgbọ́, o wá fẹ́ lọ fẹ́ aláìgbàgbọ́. Who does that?
Daddy, nígbà tí mi rí ọkùnrin kankan kó kẹnu sí mi ní church, ṣé mo máa fira mi bí ọkùnrin ni?
Then you will wait. Yes, your right man will come at the right time.
He's the right man.
Who told you that?
Daddy, he's the right man for me. Please. Mommy, please help to talk to Daddy. The guy loves me so much and I love him too.
My dear, your daddy is very right about this issue. Àbí etí wo ló bá ní gbọ́ pé ìwọ ọmọ pásítọ̀ ó fẹ́ lọ fẹ́ ọmọ aláàjì? Ó ti túmọ̀ sí pé ó máa di mùsùlùmí lọ́la nìyẹn. Ìtò tí ẹ wá sọ tó fi bá gbogbo ẹ̀ jẹ́ pátápátá ni pé ó tún jù lọ.
Daddy,
Temptation lele.
I beg you in the name of Almighty God, please let me marry this guy. And also, Daddy, remember your promises, though. Please.
You see, you just don't understand this. I want the best for you, Fiona. You know that from day one.
Sure I do, but I love you.
But this Muslim thing, how do you want me to handle it?
Daddy, please.
Huh?
Please.
This temptation. I know.
Ifeoma, àbí? Is that right?
Bẹ́ẹ̀ni sir.
Yes, sir. Inú mi dùn láti rí ẹni jókòó pẹ̀lú wa nílé mi. Ọlọ́run á dùn wá ní gbogbo nǹkan tá a bá fẹ́, Ọlọ́run máa bá wa fẹ́. Èyí tí a fẹ́ rárá, Ọlọ́run máa lè jìnnà sí wa rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ní. Ibi inú mi dùn pẹ̀lú ẹ̀ wípé that stubborn goat tó wò lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ọmọ dáadáa ni, ọmọ dáadáa.
Thank you, Mommy.
Mọ̀ pé Yorùbá tí wọ́n bá rí nǹkan tó bá fẹ́ pọ́nlé gan-an, bí ẹ̀kan rí Okocha sìn kó gbá bọ́ọ̀ kan tó ẹ̀ fẹ́ gbọ́ àbá wèrè ní bọ́bọ́ ìṣá. Àpọ́nlé ni, kì í ṣe pé àbí mo sọ pé stubborn goat kan náà yọ ẹ̀yìn ni bó ṣe wò yẹn jẹ́ pé kò gbọ́dọ̀ jábọ́, kò gbọ́dọ̀ jábọ́. Ó wàá mú ẹ wá before us pé ìwọ lóhùn láti fẹ́. Inú mi dùn pẹ̀lú ẹ.
Thank you, sir.
But I'm having a problem.
Kí ni sir?
Problem tí mo ní wípé ìwọ tí wá ń sìn, mo mọ̀ pé bó ṣe tẹ̀lé ọkọ ẹ wá síbẹ̀ sí, definitely òun náà wọ́n ti bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn tán bí ẹ.
Bẹ́ẹ̀ni sir.
Yes, sir. Wọ́n mọ̀ ọ́. Ǹjẹ́ àwọn ẹbí ẹ máa lè yọ̀ǹda ẹ pátápátá fún wa? Èdè tá à ń sọ ìjọba, wọ́n gbé ní bí wọ́n gbọ́ èdè tiwa ni. Tíráàkì yàtọ̀ sí tèmi, Yorùbá làwa, Ìgbò làwọn tán bí wọn. Now, ọkọ tó ń fẹ́, Muslim home ló ti jáde. Ṣé wọ́n máa yọ̀ǹda fún ẹ láti pé kó o fẹ́ wa, kó o dẹ̀ ṣe ẹ̀sìn tá à ń ṣe nílé?
Ẹ sà, ṣe rí àwọn parents mi, wọn ò ní issue pẹ̀lú ẹ̀sìn or no ẹ̀sìn at all. Wọ́n sọ fún mi pé as long as mo máa ti wà pleased pẹ̀lú ibi tí mo lọ, so àwọn ò ní issue pẹ̀lú ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ máa ní láti wá ráwọn parents mi so that ẹ máa discuss nípa ọ̀rọ̀ mi àti ẹ̀sìn wọn.
My dear, it's very easy to see and done. Bí wọ́n ṣe sọ wẹ́rẹ́ báyìí fún àwọn lè má tètè bẹ́ẹ̀. Bọ̀ gẹ́gẹ́ bó yín fún wa ní assurance báyìí sìn pé tá a bá dọ̀dọ̀ that means pé bí àwọn fúnra ẹ̀ náà ẹ ti jọ sọ nǹkan kan. Ṣé bí bá ṣe wà yìí, àwa náà kọ̀ kí dédé ṣe obìnrin títí báyìí. Ká dẹ̀ gbé wọlé. A máa wá tọrọ ẹ̀ níṣu lọ́kà. Débi tí wọ́n máa ń kóṣù ọsàn, oríṣiríṣi èso, ọtí òyìnbó, ọtí ìbí, gbogbo nǹkan wọ́n yẹ ká tó import kí la ṣe ń porúkọ àwọn grand rice, white rice, àtúnkù wá láti wá fi dáná ẹ̀. Nítorí pé nígbà tí èmi máa fẹ́ ìyá ẹ̀, èmi mú ojú tèmi tó wù mọ́ mú lọ sí market, mo dẹ̀ rí nǹkan tó dáa.
Ọmọ mi náà tún wá jọ mí. Òun kan tún wá bọ́ sára ó báyìí pé kí ló ń ṣẹlẹ̀? Ó gbogbo nǹkan mo fi jọ bàbá ẹ̀ lọ, jẹ́ kí n ná ọmọ eléyìí. Ó tún wá mú wọn náà wálé. Ọmọ tó jọjú yẹn, wà á rí pé ẹ̀yin méjì tí ti gbé pọ̀. So ìyẹn ló jẹ́ kí n máa sọ nǹkan tí mo sọ, but no problem. You are mostly welcome to the family.
Thank you very much.
Thank you, Daddy. Gbogbo ohun tó bá yàn láti òde ọ̀run, ọkùnrin ni o, obìnrin ni o, ní méjì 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 méjì, bó ṣe máa bí, tó bá máa bí obìnrin, méjì ló máa bí. Tó bá fẹ́ bọ́kùnrin, méjì ló máa bí. Tó ti yẹn sìn adẹ̀lẹ̀ àní tó kókó ẹ̀ fọkùnrin nìkan ló máa bí. Ó ti yẹ. Ọlọ́run wá pẹ̀lú wa, Ọlọ́run àdúró tì wá. Màmá mi mọ̀ bóyá ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ hard mọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Ah, hey, Daddy, ẹ̀yin head of this family, gbogbo nǹkan tó sọ pátápátá ni mo fara mọ́.
Thank you very much. Ọlọ́run á pọ́n ẹ lé.
Àmín.
Nítorí pé láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé wa tí mo ti pàdé ẹ̀, ò dojú tì mí láàárọ̀, ò dojú tì mí lọ́sàn-án. Ohun tó máa ń mú ẹ tó máa fi dójú tì mí ní àsìkò àṣálẹ́, Ọlọ́run ló gbé báyìí.
Àmín. Àmín.
Ẹni àpọ́nlé yẹn, ahọ́n àtẹnu ó máa ń jà. Yes. Àmọ́ píparí ẹ̀, Ọlọ́run bá nìkan ló mọ̀ ọ́. O ti ṣẹ̀ mí rí, èmi náà tó ń ṣẹ̀ lọ́wọ́. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ ẹ̀yẹ ló máa jẹ́ fún ọ rẹ̀.
Àmín. Àmín.
All right now. Mi lè sọ fún ẹ pé kí ìyá ọkọ ẹ kó bọ́ sí kitchen kó lọ sí oúnjẹ fún ẹ. Èmi ti wá sọ pé gbogbo nǹkan tó máa fi ń ṣe oúnjẹ Ìgbò kó béèrè ní ọjà. Òun ní kó rà wá sílé. Bóyá ń kọ́ bí ni o, bí àbí ṣé o ti àbí lẹ́yìn, I don't know. Then ìkan wà tí wọ́n máa ń gbé wá fún mi lọ́fíìsì, ẹbí ka ẹ̀kọ́ àbí tí wọ́n ti máa ń kó ẹ̀. Gbogbo ẹ̀ àti kíní ẹ̀yìn tí a máa ń ṣe báyẹn, gbogbo ẹ̀ mo ní kó ra. So ó máa ṣe oúnjẹ Ìgbò fún wa nílé bí lénìí, right? So a máa jọ jókòó àjọ jẹun.
Ẹ bá bẹ̀ láàjọ jẹ o.
Ṣé ìtàn máa ń fọwọ́ ṣe báyìí? Odó ti wà níbẹ̀ náà, odó kékeré yẹn náà.
Kí ló ṣe ẹ́? Orí ń fọ́ mi.
Ṣé o ti wá wà kan lọ?
Mo ti wá nǹkan lọ.
Hello.
Well done, sir. Welcome, sir.
Then how far?
Mo máa parí in less than 45 minutes, sir.
You know, pẹ́ jù náà. I have a meeting pẹ̀lú àwọn kan náà. Báwo ni ọpẹ́?
Ó yẹ kí n lè ṣe tán less than 15 minutes, sir.
Wọ́n kọ́ báwo ni? Wọ́n pé 5 méjì lóṣù ọwájú báyìí sìn.
Yes, sir. Ká tó close máa ṣe tán.
Àti close náà. Mo mọ̀ ẹ́ pé wọ́n ló máa pẹ́ jù. I'm quite sure of that.
Sorry, sir.
Tí o kí ló máa ń ṣe náà, ó ṣe jẹ́ pé wọ́n nìkan ní gbogbo wa. Tell me, you cannot work with me, jẹ́ kí n wọ́n lè sí ìgbà náà.
Ẹ má bínú, sir.
Okay, tó bá máa dìde salary yẹn o. Yeah, I will. Ẹ̀sìn tó máa ṣe àṣẹ akẹ́ bá mi.
Ẹ má bínú, sir.
Okay.
Sir, ọ̀gá, kí ló ṣe ń sir?
Ọ̀gá.
Are you okay, sir?
Ọ̀gá. Ọ̀gá.
Ẹ gbé wọn jókòó, ẹ jẹ́ kó jókòó síbí báyìí náà.
Ọ̀gá.
Are you okay, sir? Are you okay, sir? Sir. Lọ pe security wà kó wá kó
Ọ̀gá, ọ̀gá.
Doctor, ẹ jọ̀ọ́, kí ni state health starting?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní láti máa sinmi. Wọ́n ti máa ń stress ara wọn jù. Kò dé dá fún health wọn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa sinmi.
Ẹ dẹ̀ sọ pé tó bá sinmi ọmọ wọn òkè.
Tí wọ́n bá ti ń sinmi dáadáa, tàbí fún wọn láwọn oògùn tó yẹ ká fún wọn, àwọn oògùn yẹn ló máa relax nerves wọn and everything is gonna be fine.
Wọ́n bá daddy sọ, gbogbo ìgbà máa ń bá wọn sọ, ẹ má máa gbé iṣẹ́ ọ́fíìsì, ẹ má máa gbé wálé. Pé ó ti mọ́ wọn lára. Thank God I'm back now. Èmi máa adjust gbogbo area rẹ̀. And one other thing, doctor, ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ yín ni nítorí Ọlọ́run. Gbogbo agbára tẹ́ bá ní, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ ni mo fẹ́ kẹsà lórí daddy. I want him to be okay.
Agbọ̀rọ̀ lọ́lọ́run máa fún wa ṣe.
Because I can't afford to lose him.
Ọlọ́run tẹ̀ ń jẹ́ ká lose wọn. Ẹ̀yin kan make sure pé ẹ̀yin ò jẹ́ kí wọ́n stress ara wọn jù.
Okay, thank you. Ah, ifọ̀ máa ti pè mí o. Doctor, mo tó ṣẹlẹ̀. I need to attend to this call.
Okay.
So, màá lè fún wọn láyè láti.
Èmi kan máa lọ sí i.
All right. That, also, máa disturb.
Àmọ́ ẹ thank you very much o.
Oh, ẹ̀rọ pẹ́ dá.
Ẹ ṣé gan, I sincerely appreciate you.
Oh,
Mi ò tí ẹ bá pàdé irú àwọn àna báyẹn rí láti ẹ̀ tí ìwà ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe lórí ọmọ yín. Ẹ tún wá gbéra lé pẹ̀kẹ́ wá wò wá. Mo appreciate you gan. Yeah, Rose.
Ilẹ̀ onílé o.
Ah, mommy. Ẹ rà mà.
Bàbá ṣé dáadáa ni?
Ẹ kàlẹ́ màmá. Ẹ lẹ́ mà.
Olúwa máa ṣe é. Báwo lára? Ẹ kú jókòó.
God bless you, ma.
Ẹ
Welcome.
báwo lára? Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, báwo ṣe o. Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ẹ̀lẹ́ kú tọ́jú. Àwọn ọmọ mi wá kọ́.
Ìyá ó wà nínú ilé bẹ́ẹ̀ pé mọ́mí ẹ fún mi.
Mommy,
Yóò.
Ẹ náà lè jọ.
All right. Ẹ kú jókòó. Ṣé tó lè fún ìgbò? Alákẹ́.
Wọ́n ń ṣàlàkẹ́ mọ́mì mi o, she's my mom.
Alákẹ́ kọ́ lórúkọ mi. Alákẹ́ ni Alákẹ́. Ẹ́ Màámi. Ah, Alákẹ́. Alákẹ́.
What do you say?
Alákẹ́ ni mi. Ebi mi yẹ. Ẹ̀yẹ ọmọ mi. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ni màmá tàbí? Àwọn ni Ìyàwó yìí ni.
Ìyàwó mi.
Ń gbọ́ Alákẹ́. Alákẹ́.
Ìyàwó mi tí mò ń sọ fún yín nìyẹn.
Ah! Alákẹ́ ti bá yín jẹ́. Alákẹ́ ti bá kọjá.
Ọmọ yín báwo?
Wọ́n ní wọ̀nyí ìyá mi lé. Àbí ẹ jọ̀ọ́, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Èmi mo mọ tí mo sọ Àlàkẹ́.
Ayé yóò ní bàjẹ́.
Òun ló gbé wọ̀nyí. Òun ló bì. Òun ló bì. Ìwà tó bá jẹ́ ìjọba ogun. Ìyá mi. Ẹ jọ̀ọ́, táyé dà. Táyé kọ́.
Carry my tire come since you no gree pick my call. Make this guy pick the call now. Make I go work. Hello? Who put pikin here? Hello? Ah, you see life now. Pikin wey some people dey find, na him someone just put here like this. Hey, ìwọ Ọlọ́run. Ọmọ tó jẹ́ pé ìbùkún Ọlọ́run ló jẹ́ fún gbogbo àwọn èèyàn. Bíbélì sọ wípé ọmọ nìní Olúwa, ọmọ inú ni èrè rẹ̀. Ọmọ tèmi ti ń wá. Mo ṣìyàwó mi ìrọmọ bí látijọ́ ẹ̀ lẹ́nìkan wá gbé kalẹ̀ báyìí. Àbí? Hey, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé kí n gbé lọ sí police station ni àbí? Rárá, rárá, no, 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 I no go do that. No, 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 I no go do that. Because àwọn ọlọ́pàá yẹn ń sin báyìí, èèyàn lè gbọ́ ọmọdé bẹ́ẹ̀.
Mọ́mí! Torí Ọlọ́run ìgbà tó lọ́ọ́ ti rọ́mọ. Ọmọdé. Ẹjọ́ mo fẹ́ ṣù. Ẹjọ́ tọ́ílẹ̀tì àní mo fẹ́ ṣù ní àlejò ní mímì.
Ọmọ tí wọ́n sọnù dá fún sìn, ọ̀dọ́ yín ló kọ̀ọ̀kan sí àbí?
Yes.
Ibo lọmọdé yẹn wà?
Ẹbí mi pé ọmọ ọjọ́ sí. Ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí.
Táyé. Táyé.
Ife ọmọ lórúkọ ẹ̀, ife ọmọ ni.
Táyé. Ifọ̀ ọmọ akọ́ Táyé ni. Táyé ni! Táyé ni ooo! Alákẹ́.
God. Yes.
Ẹjọ́ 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 torí Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ti ń bá èmi náà fún ara mi wí báyìí.
Ẹ gbà mí.
Ọ̀rọ̀ yìí ti ń bá mi wí.
Tún gbà mí. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún kù?
Kí ẹ rí pé ayé ìgan tí ayé ti bàjẹ́ báyìí. Ayé ti bàjẹ́. Ah! Alákẹ́, Àbálàkẹ́ kọ́ ni.
Aṣọ ọ̀nà tún mọ́ ni.
Àlàkẹ́ Anímàṣà. Ẹ dúró, ṣé o ò rántí mi tí mo gbé ẹ nínú mọ́tò?
Olówó ní wọgbó tó fẹ́ mú mi wọ ẹ̀, èmi ní ìsì ìsẹ̀nà rírọ̀ mọ́ tún ètò ọbẹ̀ tún irọ́ ọ̀dà ga, ọ̀dà gà díẹ̀ gà díẹ̀.
Ó ti gbà ọ́, kí ni abẹ́ ìsinmi lábẹ́ ọ́.
Mò ń bọ̀ náà. Dúró náà, dúró náà, ó ti ọ̀rá ṣe díẹ̀ báyìí.
Dá mi lóhùn. Ah, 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 Jimmy dandan náà.
Ó ti yọ, jẹ́ ń dá padà sí.
Ah, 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 ah.
Ó ti wà ní ẹ̀ báyìí.
Wàhálà ti wà. Mo ń sọ fún yín pé ẹ fọ̀nà odò wọn mi. Ẹ fọ̀nà odò wọn mi. Kí lọ bẹ́ẹ̀ ludò lókù kí ni mo fẹ́ máa ṣe láyé? Kí lọ bẹ́ẹ̀ ludò lókù kí ni mo fẹ́ máa ṣe láyé? Ẹ wo bí kí ni.
Lálẹ́ yẹn. Ló lóyún tó yàwó.
Ó lóyún bí méjì. Bàbá àbèjì rẹ̀.
Àwọn twins méjì.
Ẹ jẹ́ pé ẹ jọ pásítọ̀
Daddy, bọ́dá jòkó ló daddy. Kí ni mò ń gbọ́ yìí? Tó bá ṣe àṣàgà fún ìlà 10 million, Ọlọ́run ní darí jẹ tó rò ti bá yé jẹ́, ó ti bá àkọjẹ́, èmi á wá síwájú ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run. Mami, mami, kí ló wí? Kí ló tún wí? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kókó lọ́dọ̀. Ẹ bá bẹ̀ kókó lọ́dọ̀. Kó lọ́dọ̀. Kó lọ́dọ̀ jẹ́ ọlọ́dọ̀ lọ́wọ́. Ẹ bá bẹ̀ kókó lọ́dọ̀. Ẹ bá bẹ̀ kókó lọ́dọ̀. Ayé mi o.
Mami! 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 Mami, kò jẹ́ ìjọba. Ìyáálé mi. Mami! Mami! Mami, no way!
Àṣé ìbejì ni wá, a dẹ̀ pàdé ara wa látijọ́ ẹ̀. Nígbà tá a tún wá pàdé ara wa, ìbànújẹ́ la fi pàdé. In fact, I'm just sick and tired of this whole situation. I suggest we just kill ourselves. Ká kúrò nínú ayé ìbànújẹ́ torí ó ti sú mi.
Ẹ wò ó, ẹ̀yin kì yóò kúkú kan bí ò ṣe yíyí o. Ẹ jẹ́ ká gbà wípé bí Ọlọ́run ṣe sọ wípé ẹ máa rìnrìn àjò yín nìyẹn. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, Ọlọ́run ti kọ́ pé bẹ́ẹ̀ ṣe máa gbé nìyẹn. Ẹ jọ̀ọ́.
Irọ́ ni màámi, a ò kọ́ bẹ́ẹ̀. Ara ìyá ìkàtà ti wáyé ló kó wa sínú gbogbo làásìgbò yìí.
Ọlọ́run kọ́ náà ló jẹ́ kó náà hùwà tó wù. Èjìrẹ́ òyìn láàkì, ọba ọmọ wíríwírí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyẹ́ ẹ̀, ọkọ ní ìbá bí èjì ló wọlé tọ̀ mí. Ẹ wò ó, èmi ni kò ṣáà wò ó gbọ́dọ̀ ní irú yìí kí ní kó sọnù mọ́ mi lójú.
Àti sọ̀rọ̀ wájú mọ́ ti pàkọ́. Ọ̀rọ̀ náà wá di iṣu àtàyànyàn.
Èjì torí Ọlọ́run, ìṣàánú mi, ìṣàánú mi, ìṣàánú mi.
Àti sọ̀rọ̀ wájú pọ́mọ ti pàkọ́. Ọ̀rọ̀ náà wá di iṣu àtàyànyàn.
Àlàkẹ́, kí ló ṣẹlẹ̀? Ta ló rí? Kí pé kí ni? Mi ìmọ̀ kọ̀ọ̀kan, mi ìmọ̀ kí ló ṣẹlẹ̀? Àlàkẹ́, ó tún parọ́ tí mo rí ẹ lójú méjèèjì. Ó lè ṣe wọ́n jà.
Ó tó tó tó.
Ó lè Àlàkẹ́, ó lọ́wọ́.
Wọ́n ló gbowó mi.
Mi mọ́ mọ́ mi mọ́ mọ́ mi mọ́ gbogbo èyí tí mo ṣáà ti mú tó bá ti bù mí lọ́rùn, ṣé mi kí wá fún yín ní ṣé mo yín sọ fún yín.
Tó bá tí wo ló bá ń mówó ìyá àgbàlagbà.
Bàbá, ṣé ò ṣe pé wèrè ṣe? Àlàkẹ́. Bàbá mi yìí kò ṣe pé wèrè ṣe, kí ló kọ́ yín bẹ́ẹ̀?
Mo lè tọ̀wọ̀ mọ́ yìí.
Ẹ wò ó, ẹ dákẹ́, ẹ jẹ́ ń sọ gbólóhùn mi. Àlàkẹ́, pé ọkọ ló gbowó mi.
Nǹkan mi mú òun.
Mami, mo rí.
Àlàkẹ́, wọ́n ló gbowó mi. Kò sì sí tí wọ́n fi ọ ṣe ju pé kó gbowó mi lé lọ́wọ́ kí n dá padà.
Màmá mi ò mọ̀, mi ò mọ̀, mi ojú ògo lẹ́yìn fi rí mi, ẹ ojú òye fi rí mi. Ṣé mo yín tó ti fọ́ lójú yìí tó wá sọ fún yín pé mo mọ̀ mo mọ̀?
Ọmọ mi rí ọ.
Tí mo rí ẹ.
Ọmọ yín wo lórí mi, ọmọ yín tó ti fọ́ lójú dànùdànù mi mọ́ o.
Gbogbo mùtúmùwà tó dúró. Ṣé ẹ gbọ́ tálàkẹ́ pé òun kọ́ ló ń gbowó mi?
Mami, tó jẹ́ pé ìgbà tẹ́ rán mi lóúnjẹ ni mo rí báyìí lójú méjèèjì tó tí mo parọ́ fún ẹ tó sá lọ.
Tó bá jẹ́ pé mo mọ́ wọn, kó má dà fún mi. Kó má dà fún mi, mami, kó má dà fún mi.
Ìyá Àlàkẹ́.
Tó bá jẹ́ pé mo mà ní kó má dà fún mi pé mo
Gbogbo ẹni yòówù tó gbé lówó tí n fi ohun funfun tọrọ owó nígbà òjò nínú ẹ̀rùn tí wọ́n ń ṣe mí láàánú, tí èèyàn kan sì wá wò mí sùnsùn ó sì gbé owó náà.
Ah, màmá, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹni tó gùn kó gbé lówó, ayé rẹ̀ ó porúkú mu.
Ah, màmá abiyamọ ò ṣépè, ẹjọ́ màmá, ẹjọ́ mà.
Yóò dojúrú ni
Alákẹ́.
Àmì màmí.
lórí ayé rẹ̀. Ẹ̀là àlẹ̀kẹ̀tẹ̀ rí òun kì í rójú àtòkùbọ̀.
Olè.
Irun funfun orí mi yìí yóò jájọ́ fún.
Àmín.
Irun funfun jájọ́.
Àlàkẹ́.
Màámi.
Ṣé kò ṣe nǹkan tí mo rò ṣá?
Ẹ̀rọ màámi, mi ò lóyún orí fẹ́ máa kọ́ mi ló ṣe jẹ́ kí n dàbí pé mò ń bì.
Ah!
Àti sọ̀rọ̀ wájú mọ́
Àlàkẹ́, ta ló fún ẹ lóyún?
Mọ́mí, mi lóyún o, mi lóyún.
ti pàkọ́. Ọ̀rọ̀ náà wá di iṣu àtàyànyàn. Àti sọ̀rọ̀ wájú pọ̀mọ́ ti pàkọ́. Ọ̀rọ̀ náà wá di iṣu àtàyànyàn. Torí pé ó nírèsé tó lóun ò fi gbámọ́.
Àlàkẹ́, látàárọ̀ tí mo ti jáde, o sì ṣe ń fọṣọ yìí ni àbí?
Èyí tó fi sílẹ̀ lè
Mo lókun àtagbára ni màámi.
O ò lè lókun àtagbára ìgbà tó ti rìnrìn òṣì lọ, okun àtagbára tó yẹ kó fi máa fọṣọ fún mi, ó ti fi rìnrìn ranù lọ, oníranù.
Màámi, ebi ń pa mí.
Kí ni? Ebi ń pa ẹ́, ebi ń pa ẹ́, aláìlójútì, ebi ń pa ẹ́, ẹ́ o lọ gbóyún wálé, o ò mẹ́ni tó fún ẹ lóyún, wọ́n ń jẹun sẹ́mi lọ́rùn bì kan. Tó mẹ́ni tó pa mọ́nàmọ́ná kú, òun lá pa ẹ́ kú. Kí ni?
Yé ẹyin mi o!
Ẹ máa wo oníranù, tá ló díbọ́ fún? Mi ò máa rán mi.
Mọ́mí ẹyin mi! Mọ́mí ẹyin mi o yẹ!
Ọ̀rọ̀ yìí máa ń dé ìtọ́mọ mi.
Mọ́mí ẹyin mi o!
Báwo ló ṣe ń ṣe?
Mọ́mí ẹyin mi! Yé! Mọ́mí ẹyin mi o!
Máa ṣe lábàrá o, mi ráyè gbogbo eléyìí o. Dìde fún mi.
Mọ́mí ẹyin mi! Yé! Mọ́mí ẹyin mi o!
Ó yá. Àwọn tó fún ẹ lóyún, wọ́n wà mí tọ́wà tó ń gbádùn èmi ló wá ń ṣe kíní sí lọ́rùn. Dídé kò ní fún mi, máa fi ẹ́ lẹ̀. Níṣó.
Mọ́mí ẹyin mi o!
Bí àpẹẹrẹ àbí kí n gbàṣọ. Níṣó bá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ṣàrọ̀ra.
Yé! Mọ́mí ẹyin mi o!
Àlàkẹ́, mi ìfẹ́ wàhálà o. Mi ìfẹ́ wàhálà o.
Ah! Mọ́mí ẹyin mi! Ìyá àbèjì. Ọ̀rẹ́ mi Fàtílà.
Kí ni mo ti sọ fẹ́ pé kó má pè mí Fàtìlá mọ́? Tracy lorúkọ mi jẹ́ nísìnyí.
Ló tún jẹ́ Tracy.
O mà lucky o, ìwọ nìkan tán yányán twins ìbejì.
Àbúrò rí bọ́lá ṣe ń ṣiṣẹ́ tí ẹni ẹ̀ jàre ọ̀rẹ́ mi.
Kò kúkú sẹ́ni tó mọṣẹ́ Ọlọ́run, ọwọ́ gan tá à ń gbé lẹ́kọ̀ọ́. Okun yẹn báyà kan ń wò ni, àmọ́ bẹ̀rẹ̀ àmọ́ pín ẹ̀. Kọ́lọ́run ṣàṣàánú. Ìkejì bébì ńkọ́?
Ìyẹn ló máa farabalẹ̀ jù náà méjì. Ó wà nílé ó ń sùn. Torí ọmọ táyé yìí wọ́n lè pọ̀ gbogbo gbà ní ṣá wàhálà ló máa ń fún un.
Mẹ́ni wọ́n lò jára ìwọ lò sharp up látijọ́ ẹ̀, ó ti yẹ kó jára ẹ̀ náà. Kó gbé kejì sílẹ̀, ìwọ tó ní pé Táyé ń fún ẹ ní problem, kó gbé Táyé sílẹ̀, kó gbé Kẹ́hìndé tẹ̀lé mi ká lọ, kó wá experience the Lagos life, bubbling life, happening life. Ẹ ṣé o fẹ́ gbádùn, o fẹ́ enjoy yìí? Èkó àkété ìlú ọgbọ́n ni.
Gbélé. Bó ṣe sọ̀rọ̀ bí pé o mọ̀ màmí tó ṣe mọ wọ́n ni mọ́mí ò máa nígbà kí n gbélé, wọ́n lè tẹ̀ lè gbélé, kí ló lè gbà.
Ṣé ìwọ fẹ́ máa sọ fún wọn sí ẹ̀ pé ẹ̀ lẹ́nu tó sọ? Ṣára ẹ mẹ́. Òkú òru la máa fi ṣe wàá jápa kílẹ̀ tó mọ́ fẹsẹ̀ fẹ́ bí ewé mọ́ínmọ́ín stéèjì ẹ̀.
Ṣé orí Àlàkẹ́ àbí kí ló ń porúkọ ẹ̀? Bíbá yìí tó wà Èkó ló ń pè o. Bàrígà gangan dẹ̀ ló wà yìí. Tó bá lọ máa ṣe bí òtè kó já rẹ̀ kó jí kó má sùn. Kó dá rẹ̀ mọ́ kí ni? Dá rẹ̀ mọ́ èrò. Tó yẹ báyẹn.
Ń dára mi mérò.
Ó ṣe máa jẹ́ gangan nìyẹn. Ń dá rẹ̀ mérò.
Na so ó máa dára ẹ mérò ni kò yí ẹ.
No time.
Tó bá lọ sùn lásán máa kọ́nà kándù sí ẹ lẹ́sẹ̀ ni.
Ìpínlẹ̀ kándù.
Na so.
Wo ọ̀nà oríṣiríṣi ló lè gbà láti make owó lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n kò já ẹ̀ kó má dọ́là.
Bí ọ̀nà wo?
Ṣorí náà, ara ẹ̀ òun ló máa fi make owó. Máa take care ara ẹ̀. Kò sára ẹ̀ máa já owó gidi gan-an bí ìyá wọn ta. Tó bá dẹ̀ mọ̀ pé kí ni, para ẹ̀ ò tí ì jiná, á ṣe kí ni? Ọmọ owó ẹ̀ òun ló máa já sẹ̀tẹ̀, òun ló máa fi pa owó no time.
Ọmọ ọwọ́ mi.
Ó ṣe máa jẹ́ gangan nìyẹn, ṣé kò yí ẹ̀yin?
Àtò
Wàá gbọ́ ọmọ owó ẹ̀wọ̀ gbòòrò, wàá fi lọ máa tọrọ owó. Mo ń sùn ni.
ọmọ jí má sùn.
Ẹ́ Tracy Queen bíbí lẹ wà.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ti gbé nǹkan gbẹ̀yìn yín náà.
Àwọn wo níbo kò jọ wetin happen?
Aláyé yẹn ti kó fáwọn ọmọ ìgboro náà. Ẹ jẹ́ ká lọ náà.
Wọ́n wí ẹ̀.
Ibo ẹni ṣó níbẹ̀ ó lè ayọ̀ pọ̀ mọ́.
Tó lápá tó lẹ́sẹ̀, kí ló ṣe? Ọ̀gá fi mí lẹ̀ jàre. Máa wá ẹ o.
Ẹ jọ̀ọ́, bùdá, ẹ jọ̀ọ́.
Ọlọ́run yẹ kó yẹ. Alaye, alfa.
Kí ló ṣẹlẹ̀? Àkẹ́nà fẹ́ sọ̀rọ̀ owó ni. Kí ló máa ń ṣe gbogbo iná ẹ̀ lè ṣiṣẹ́ ni?
Ẹ jẹ́ máa fara balẹ̀ mọ́ ìtòrò lọ́wọ́ yín. Ọmọ tẹ fẹ́ wà, òun ló ti wà yín yẹn, ó ti yọ yín.
Yọ mí bí báwo? Ẹ̀gbọ́n ti yọwọ́ mi, ẹ jọ̀ọ́. Yé, ẹ jọ̀ọ́ bá mi lé ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ẹ
Ayé wo ṣe é ti rà bá owó mi kọ́kọ́ sẹ̀ bábà mi kówó mi náà. Ṣé pé wèrè yẹn bàbá wèrè ẹ kí nílẹ̀.
Òun tó dábàá ẹ̀, o tún wá ń fẹ́ wọ́.
Ẹ wọ́n yẹn ká ó yẹ kí n pa ẹ bọ́dà ẹ wò ẹ fi sílẹ̀.
Ẹ̀yin gan yín kọ́kọ́ lọ tẹ̀. Ẹ jó sí bọ́sọ̀ bíi àdín ọjọ́ mọ́ yín lápò. Ẹ wá lọ ń bọ́ ọmọlọ́mọ pé kíní kan kíní kan.
Ṣé mo fẹ́ mọ̀ pé lè bóyá bóyá wà tó yẹ look good, ṣé kí ni tí mo gbélé náà? Ọlọ́run ju ẹ gan o pé mo wà ní good mood, if not because ibi tí mo lọ pé bẹ́ẹ̀ ó kọ́ mi lójú gan ni màá ti máa bá tiẹ̀ jẹ́. Ẹ̀gbọ́n ẹ ṣáà fi ilẹ̀ ó lè lé ìṣá.
Dábàá ẹ̀, wọ́n lọ ń fẹ́ wọ, ó dáná. Ẹ ibo ló ń gbà ń sìn?
Ọmọ báyìí nígbà torí ọmọ náà ni mo ṣe ṣe gbogbo ẹ̀.
Àní bó bá ilé débi pé
Wọ́n lè lọ́mọ ó wọ́n fẹ́ wọ́. Àbí kí ló bá níbẹ̀ ló sì lọ.
Onírèsé tó lóun ò fi gbámọ́, èyí tó fi sílẹ̀ lè parun. Onírèsé tó lóun ò fi gbámọ́, èyí tó fi sílẹ̀ lè parun. Òun tá a fòwúrọ̀ ṣe o, bó dọjọ́ alẹ́ yóò yọjú. Rere, rere, rere ló tọ́. Ìwà pálapàla ò lè gbé wa débi tó dáa. Ẹ jẹ́ àwùwà tó tọ́ nítorí ọ̀la. Ó di yánpọnyánrí, ó di yánpọnyánrí. Àti sọ̀rọ̀ wájú mọ́ ti pàkọ́. Ọ̀rọ̀ náà wá di iṣu àtàyànyàn. Àti sọ̀rọ̀ wájú pọ̀mọ́ ti pàkọ́. Ọ̀rọ̀ náà wá di iṣu àtàyànyàn. Torí pé ó nírèsé tó lóun ò fi gbámọ́, èyí tó fi sílẹ̀ lè parun. Ìgbà tán lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni tó lóun roko, wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni tó lóun rodò nígbà yẹn. Ìwọ ò mọ̀ pé kò síbi tẹgbẹ̀rún Sàmó máa lọ, kò lè sá mọ́ lọ́hùn lọ. Ẹ̀san ló kẹ́yọ̀, ẹ̀san Àfi kó